Ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Kówó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ̀ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe? Ògirigidi o, ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o, ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o, ayé yín.
Omi pakítí, omi bí ọ̀nà lórí.
Ẹ wò wá èèyàn.
Ọ̀nà pakítí, ọ̀nà bẹ́ omi lórí.
Ògirigidi o, ayé.
Ìpàdé omi ọ̀nà ó pín sí mẹ́rin mẹ́rin ọgbọọgba.
Ipò, ẹ wò wá èèyàn.
Ìgbín ní èkọ́lé rí ó mọ̀ kun, ìjàpá èkọ́lé rí ó mọ̀ kun, toro gẹ́nìbà ìlàdí ẹ̀ débi àbá rẹ̀. Ọ̀nà ò ní dí gágá dí gogo kádìí ó mọ̀ débi àbá rẹ̀.
Ògiri.
Bínú ti kéré tóun ifá yìí gbọmọ ni.
Ayédòbírí.
Elédùmarè tún wá fààyè gbà mí láṣálẹ́ tòní. Èmi ni ojú mi máa sọ̀rọ̀ májẹ̀kọ́rọ̀ ó sọ mí.
Alágbèrè.
Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò, ó tún dọwọ́ yín àmúlélẹ̀ láṣálẹ́ tòní.
Ògirigidi.
Alámẹ̀dọ̀ ọmọ rẹ̀ mú ló kọ tẹ̀mí jẹ́ mọ́dé wẹliwẹli bí iná òjò.
Ayédò.
Ìdágẹdẹ gúdù iná ti yọ lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀.
Adarí
Má lé oṣù òsì àfẹni tí ò ní lé báláyé, má yọ òṣùpá òsì àfẹni tí ò fi gbàtà bàbá rẹ̀ kọjá.
O, ayé yín.
Ayédòbírí pọ̀.
Ìkànnì Al-Iyamoye TV and Radio náà ló ti ń láǹfààní àti gbóhùn mi láṣálẹ́ tòní.
Ojú.
Mo ní o bá ní pèrò sọ́kọ̀ yìí kó tó di pé yóò ṣí láṣálẹ́ ti tòní.
O, ayé yín.
Mo ní ẹ bá ní pín lógúnlógún, ẹ bó lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín káàkiri àgbáńlá ayé. Ẹ jẹ́ káwọn èèyàn ó rẹ́kọ̀ọ́ kan àbí méjì kí wọ́n tún rí dìmú láṣálẹ́ ti tòní.
Ògirigidi o.
Alákànjí, mo dé sí i lọ́rùn láṣálẹ́ ti tòní wẹliwẹli bí iná òjò.
Bírípò, ẹ wò wá èèyàn.
Mo ní o bá ń ké sónílé kejì pé mo tó ti wà lórí agbágbé.
Alágbèrè ojú.
Lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook, Al-Iyamoye TV and Radio ní tẹ́síbẹ̀ kó máa rí mi wò live and direct láṣálẹ́ tòní.
O, ayé yín.
Bójópò yóò YouTube náà ni wọ́n ti fẹ́ wò, Al-Iyamoye TV ní o tẹ̀sápá abẹ́ wọn.
Adarí wùrù, alágbèrè ojú.
Àwa búrẹ́ nírèlè.
Olúkulùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀.
Àbúrẹ́
Iná gorí ilé fẹjú tótó, òjò pálámiyọ́ka yọ fàìfàì.
Kí ẹ̀rí ẹ̀ ò aláyé.
Bí mọ̀rìwò bá yọ iyọwọ́ ìlagbà tuntun ni. Ìwọ orí mi ò wá tètè là, má jẹ́ kórí ọlọ́lá ó pè ọ́ ránṣẹ́. Adíá fún Olúgbéngbé lóníkẹ́ gbére tèmi wá. Gbáremú lóníkàjọ ríre gbámú láṣálẹ̀ tòní. Iná náà ni tí ò lè gbóná tewétewé, èsì ò lè gbóná tegbòtegbò, ìran àwọn atari ò ní gbóná títí Kó gbóná tó ń ti kú ẹ̀. Alọ ìyẹ́muyè ní lójú òpó Facebook káàkiri yẹ̀wò. Máa wò mí láì fàǹdàrẹ̀ tì láṣálẹ̀ tòní. A kì í bínú orí káfífìlà débàdí, a kì í bínú orí kó má lè wúrun. A kì í bínú agbe tó ń ti aró. Ìtún ló ní kẹ́ ẹ tún mi ṣe, ìfà ló ní kẹ́ ẹ fà mí mọ́ra láṣálẹ̀ tòní. Yíyẹ ní yẹyẹ lédèdè ní rọkókò lágbàlá. Bóbìnrin yóò bá ro kà í fà á mọ́ra ni, bóbìnrin yóò bá tẹ̀bà í fà á mọ́ra ni. Ẹ fà mí mọ́ra, ẹ fà mí mọ́dọ̀ láṣálẹ̀ tòní. Ẹ̀yin apọ́n mẹ́jọ jábọ́ tún dọwọ́ yín àmúlélẹ̀ láṣálẹ̀ tòní.
Ire owó yọ̀yọ̀ o, ire ọmọ.
Orí ètò Ajé Pígba ibẹ̀ náà ló ti láǹfààní àti bá wa láṣálẹ̀ tòní.
Ire ọmọ.
Ẹ sọ fẹ́ni tó já wọnú yàrá yẹn pé ọ̀sí yàrá wọ̀ ọ́.
Bàdéga.
Ẹni ó wà nǹkan fìdílé tàbí kó tó fìdílé nǹkan láṣálẹ̀ tòní. Ó wá gbọ́ wọ́nrẹ́wọ́nrẹ́. Aláròye ojú àgbà nǹkan tún gbé nǹkan hànú. Mo ní tẹnu kọ́ tètè bọ̀ọ̀lì kọ́. Bí n bá lọ tí ń padà dé látọjú ọjà, wọn gbà sẹ̀kẹ̀rẹ̀ lábàrá kó tó pọ̀tọ̀ nù fún ẹ. Mo ní ló kọ́ ni tájọ sí láṣálẹ̀ tòní tí ó fi dùn bẹ́ẹ̀ tí gbogbo kan sí i. Mo lẹ́sẹ̀ ń bì ló jẹ́ kẹ́ ẹ máa rí mi wò kétékété láṣálẹ̀ ti tòní. Nọ́mbà 9 Solanke Street, Lábíọ́lá Way, ibẹ̀ làwa ta kàn mọ́lẹ̀ sí tá a ti ń da kékeré lùkẹ́. Ẹ jẹ́ n kí gbogbo ládéládé láṣálẹ̀ tòní. Mo kí gbogbo ẹ̀yin ìjòyè, mo kí gbogbo ẹ̀yin ajónilọ pátá tó lè jóni nù. Mo ṣèbà lọ́wọ́ gbogbo àwọn pèdèpèdè tó ti ń pè ṣáájú kí n tó máa pè láṣálẹ̀ tòní. Mo ṣèbà lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ń sọ kó tó di pé mò ń lanu láṣálẹ̀ tòní. Mo ṣèbà lọ́wọ́ àwọn tá a jọ jẹ́ sàwáwù nídìí iṣẹ́ pèdèpèdè.
Olóyè apẹ́nìgà, adé ọba apẹ́ o, àwọn olóyè apẹ́.
Mo ṣèbà lọ́wọ́ àwọn tí mo tara wọn jáde.
Olóyè.
Ẹ̀jẹ̀ ojú mi ṣe ẹjẹ́ ń lọ rí kí n bọ̀ rí, má jẹ́ fífẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀. Alákànjí, mo dé sí lọ́rùn láṣálẹ̀ ti tòní. Ìjẹ́ dídé tí mo dé, wọn ò ní kólókó ó má roko, wọn ò ní kọ́lọ́nà ó má gbọ̀nà odò lọ.
Apẹ́nìgà, adé ọba.
Ẹ̀kọ́ tó sodo sínú ètò yìí òní mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ tó gbọ́ láṣálẹ̀ tòní.
Ẹ̀yin ọmọ
Ṣé tí ẹ̀ wá rẹ̀ yìí tí mo mú wá láṣálẹ̀ tòní? Ọ̀rọ̀ bí àmàràn kan ni mo mú wá. Ẹ wo ẹni tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí ló ń sọ fún mi wípé hey, gbogbo ọ̀rẹ́ mi sọ èmi náà ó gbìyànjú rẹ̀. Hey, wọ́n ní a máa fa kéèyàn ó su ara lọ́pọ̀ ọ̀gbà. Nǹkan tó gbé táyé ọ̀pọ̀ ní gbogbo ọ̀pọ̀ ọgbà ló jẹ́ wípé kò lè gbé Kẹ́hìndé. Nǹkan tó bá sì gbé Kẹ́hìndé, ó ṣeéṣe kó má gbé Ìdòwú. Bó ti rí nù. A tó wá sọ ọ̀rẹ́ méjì. Kí tó gbọ́ ọ̀rẹ́ rẹ lè má gbè wọ̀. Ìbá dáa kẹ́ ẹ jẹ́ á béèrè lọ́wọ́ orí. Ẹ wò ó lálẹ́ òní, ẹ bá ní pèrò sọ́kọ̀ yìí kó tó di pé yóò ṣí.
Àwọn olóyè apẹ́nìgà.
Mọ́jọ́ tó jẹ́wọ́ nìkan lọ́ọ́ dàtà lẹ́yìn gbọ́.
Àwọn olóyè apẹ́nìgà. Ẹ̀yin ọmọ olóyè, ẹ ó fi ga ọba sóríire.
Ọ̀rọ̀ bọ́ díẹ̀ láṣálẹ̀ tòní, àmì àmọ̀ pé ntí ìdè. Ìfáàrà lásán ilẹ̀ ńlá àǹfààní àti gbọ́ látàárọ̀. Ayé pégbá la pètò yìí, ètò yìí láyé pégbá. Ẹ jẹ́ ń dẹ́ka ìpolówó ọjà kí n lọ rèé gbékéde táwọn yẹn ti sanwó rẹ̀. Nígbà ń bá padà dé, ọ̀rọ̀ bọ́ díẹ̀. Ẹ̀ káàbọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Fún ìkéde àti ìpolówó ọjà yín lórí ètò yìí, ẹ lè kàn sí wa ní nọ́mbà 9 Solanke Street, Labiola Way. Ọ ti rí mọ́sálásí ọ̀hún funfun báláwo orí òkè mọ́sálásí ọ̀hún, ibẹ̀ lálẹ́ tí ń bọ̀ sí. Bó o bá dé àyẹn, sọ pé òun béèrè sẹ́kẹ́ àbí kó o lóun béèrè àánú. Owó tí ò gún ní, owó tí ò gún pa, owó tí ò sì dání láàmú. Má gbàgbé, ilé ayé tá a wà yìí, ó ti dayé ẹ̀rọ ayélujára. Eléyìí tó ń túmọ̀ sí wípé ìta àbábọ̀ gbé ní àhín tá a polówó rẹ̀, ẹ̀já fìyòkù lẹ̀ kọ́rọ̀ ó sọ̀rọ̀ ẹ̀ fúnra rẹ̀. Wò ó, yóò lọ fà á, àwọn èèyàn ò bò ó tẹnu kọ́ tètè bọ̀ọ̀lì kọ́. Wọ́n ní bí mo ti ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, káàkiri àgbáńlá ayé ni wọ́n ti ń wò wá. Ẹ wò ó, torí pé àròjọ mùsùlùkùn láṣálẹ̀ tòní, fẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi fúngbà àkọ́kọ́. Orí ètò kan tá a pè ní Ayépégbà, ibẹ̀ ló ti láǹfààní àti bá wa. Al Ìyámọ̀yé TV and Radio ni wọ́n sì ń pè àyín. Ojú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook tó ti ń wo ìbádàpọ̀ lọ rèé, tẹ follow button kó o tẹ̀ ẹ́, kó o sì tún tẹ like. Bó bá láǹfààní báni tó ṣíà rẹ̀, ń dákun mọ́jọ́ jẹ́wọ́ nìkan lọ́ọ́ dàgbọ́. Ṣẹ́rẹ́ yìí tí mo mú wọn láṣálẹ̀ tòní, ọ̀rọ̀ àmàràn ni. Ọ̀rọ̀ àmàràn, aṣọ ọ̀rọ̀. Arákùnrin yìí wá ń jẹ́ kó yé mi wípé ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wípé ó ti jìn sọ́fìn.
Látàrí wípé kò mọ nǹkan tó rí òun tiẹ̀ ń fẹ́ àbí kò mọ̀nà tí ń tọ̀. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé, ah, ọ̀rẹ́ wa, ìbá dáa kó kọ́ mi bí wọ́n ti ń pa ẹja mọ́ fún lẹ́ja jẹ mọ́. Bí wọ́n bá wá mẹ́lòmíì débi tí wọ́n ti ń pa ẹja ọ̀hún, ní tó rọ̀ mọ́ ìṣẹ̀dá lágbájá, tó rọ̀ mọ́ ìṣẹ̀dá Táyé, bí Kẹ́hìndé bá dán, ó lè má rọ̀ mọ́. Borí Táyé bá gbẹ díẹ̀, ó lè jẹ́ màálù lórí Kẹ́hìndé ó béèrè. Àmọ́ pọ̀ ló jẹ́ wípé ó ti gẹ̀ sọ́fìn láti àrí wípé wọn ò tiẹ̀ mọ ọ̀nà àbáyọ àti wípé wọn ò tiẹ̀ mọ nǹkan tó rọ̀ mọ́ ìṣẹ̀dá tiwọn gan. A máa dáa kéèyàn máa ṣàwárí ara rẹ̀. Tó bá jẹ́ wípé aṣọ kan lòun máa ń wọ̀ tó jẹ́ wípé ọjọ́ wo bá ti wọṣọ yìí, nǹkan kan máa ṣe ọ́, ìbá dáa kó o súnra kì fún aṣọ ọ̀hún. Bó bá jẹ́ pé oúnjẹ kan lọ́ọ́ jẹ tó jẹ́ wípé bó bá ti jẹ ǹjẹ́ yìí, ọ̀ máa rápa àpẹẹrẹ kan, ìbá dáa kó o yẹra fún oúnjẹ ọ̀hún. Bójú obìnrin ni tiẹ̀, bójú ọkùnrin ni wípé ó sì jẹ́ pé ìgbà tí n bá ti wà pẹ̀lú obìnrin yìí, ń làwọn sẹ́ẹ̀ mi máa ń rí báyìí ni máa ẹ̀hẹ́n. Irú obìnrin bẹ́ẹ̀ àbí irú ọkùnrin bẹ́ẹ̀, èèyàn máa ń yẹra fún ni. Téèyàn bá ń ṣàkíyèsí ara rẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìdá 70 nínú ìṣòro tí ó wà fún ọmọ ẹ̀dá láyé ilẹ̀ yẹn ti ṣẹ́ látàrí bẹ́ẹ̀. Ẹni bá ti ń láǹfààní tó ń ṣàkíyèsí ara rẹ̀ fúnra lára rẹ̀, ìdá 70 nínú 100 ìní ìṣòro tó ti ṣẹ́. Ẹ wò lálẹ́ tòní, ẹ jẹ́ kí n sọ ibi tí mò ń lọ gangan ní pàtó. Arákùnrin yìí ìlàjọ ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ibẹ̀ wá ló ti wá ń sọ̀rọ̀ fún mi wípé ọ̀rọ̀ kan máa ṣe bí nǹkan tó sì jẹ́ wípé ó ń ya òun lẹ́nu tó sì ń ṣe òun ní kàyéfì dòní. Ó lóun ní ọ̀rẹ́ kan nígbà táwọn tó yẹ pé àwọn jọ lọ iléèwé, àwọn sì jọ ṣetán. Ó ní ká mọ́ pààrọ̀, ọmọkùnrin yìí ó mọ ìwé. Ó ní mẹ́ta làwọn, mẹ́ta làwọn. Ó wá ní sẹ́ẹ̀rí kan yìí láàrin àwọn, hey, ọkùnrin kan bíi igba ni. Ó ló mọ ìwé, ó mọ ẹ̀yìn ìwé. Ó nígbà táwọn ṣetán nílé ẹ̀kọ́, ibi táwọn ń gbé Òṣogbo làwọn fi kalẹ̀ sí. Ó lóun sì lè yí, ó jọmọ bíbí ìlú Ìbàdàn. Oníkálukú di gbàdàgbọ̀n òdìlé. Ó ní lára ọ̀rí òun, ẹ mọ̀ pé mẹ́ta làwọn pera àwọn, méjì méjì nínú àwọn, àwọn ń gbé Òṣogbo. Ó lóun nìkan iná ló ń gbé Ìbàdàn láàrin àwọn. Ó lóun náà ló sì mọ̀wé jù. Ó ní àmọ́ lẹ́yìn bí ọdún 2 táwọn ríra, táwọn fojú kanra padà. Lágbájá èyí ti jẹ́. Nígbà tó kó àlàyé palẹ̀, "À, ọ̀rẹ́ èmi o, àwọn òrìṣà wa kàn ń forí rọ káàkiri náà ni à ń jalamba ni. Owó oúnjẹ là ń rí, ojú òsá tì wá. Àmọ́ rárá, àwọn nǹkan tó mọ̀ yìí, rìsọ́ọ̀tì rẹ̀ kọjá bẹ́ẹ̀ ju kọ́kọ́." Bẹ́ẹ̀ lọ̀rẹ́ rẹ̀ ń sọ wípé ìsájà kásá máa gbàdúrà, kásá máa kún fàdúrà. Ó ní bí òun ti ń bọ́ sọ̀rọ̀ yìí, owó ọkọ̀ gẹ́rẹ́gẹ́ tó wọ́n wọ̀ délé iná ń bẹ lára òun. Kókó iná ń bẹ nù òun látàtàárọ̀. Lágbájá má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ́? Ìwọ láàrin gbogbo àwọn, ìwọ tó yẹ pé báwọn gan ṣe kúrò nílé ìwé kò sẹ̀yìn rẹ̀. Tó fi di pé àwọn náà dẹni tó kàwé yanjú kò sẹ̀yìn rẹ̀ rárá. Iṣẹ́ wo wá lẹ̀yin ṣe? Ó ní ìwọ fìyàn ńlẹ̀, ó mọ̀ pé àwọn iṣẹ́ táwa ń ṣe. Ó ní bó ti sọ ìnà sọ, "À, lágbájá ò sá lè change. Ìwọ àtàwọn iṣẹ́ kọ̀ǹpútà rẹ̀ yìí." Ó ní tí ń sọ fún òun ni pé wò ó, orí ló mọ̀, ọmọ pa wò ní rìsọ́ọ̀tì, ìwọ náà ló ní rìsọ́ọ̀tì láàrin àwọn. Báwọn tiẹ̀ láwọn fẹ́ ṣiṣẹ́, níbo ló dá wọn lójú pé wọn ó ti gbà wọn pẹ̀lú táwọn gbé jáde ń tà wọn. Ó ní bẹ́ẹ̀ ni tó ń sọ fáwọn pé àmọ́ sọ bẹ́ẹ̀ mọ́ kẹ́nẹ́kan kẹ́nẹ́kan. Ó lè jẹ́jẹ́ mọ̀ yìí pé àwọn ọ̀rẹ́ òun yìí, ó ní wọ́n pe òun, wọ́n fún òun nọ́mbà, wọ́n wá pe òun wípé kóun ó wá sí Òṣogbo. Òṣogbo tí wọ́n ní kóun ó wá yìí, ọ̀dà, Ọ̀rẹ́ òun kì í ṣe òkú ọjọ́ kìíní kan, kì í ṣàjòjì sàárè. Ó ní eléyìí ló jẹ́ kóun ó di gbàdàgbà òun kóun ó kọrí sòṣogbo. Ó nígbà tí òun dé Òṣogbo, ọ̀rẹ́ wa báwọn ti rí ọ lọ́jọ́ táwọn rí ọ, ìyún ọjọ́ táwọn rí ọ kò dùn máwọn nú. Èyí sì èèyàn bẹ́ẹ̀. Á mú ọ jáde, ń mú ọ lọ́dọ̀ bàbá wa kan. Ó ní wọ́n ròyìn bàbá yìí débi gẹ́ fún òun kó tó di pé wọ́n mú òun kúrò nínú ilé débi pé àwọn ò kórè ọ̀nà. Ó lóun ò tiẹ̀ kọ́kọ́ nígbàgbọ́, bẹ́ẹ̀ lòun sọ pé ẹ wo, àsìkò Ọlọ́run ni ò tí ì tó, tó bá yá Ọlọ́run ó kọjú sóun náà sí lóore. Wọ́n má sọ bẹ́ẹ̀ mọ́, àtijọ́ ọmọkùnrin ò yí sí yìí, gbogbo nǹkan tó ń sọ yìí, ìgbà wo ló wá dì? Ìwọ rèé, àgbà ló ń dà á lọ yìí. Ó ní pẹ̀lú gbogbo àwọn àròyé wọn, ó lóun sá tẹ̀lé wọn lọ́jọ́ náà lọ́hùn-ún. Ó ní jẹjẹ́ mọ̀ yìí pé nígbà tí wọ́n mú òun débi táwọn ń sọ yìí, ìgbà tí bàbá tí wọ́n gbé ogbó ẹ̀, tí wọ́n yẹ ogbó ẹ̀ wò, ó ní ẹgbọ́n nǹkan tí bàbá sọ. Ó ní bẹ́ẹ̀ lòun ti bẹ̀rù wípé ayé ń bẹ o, èèyàn sì wà. Ẹ wò ó, ẹni tó bá ní ò sí oògùn, ìwọ̀nba tí ó fi, ìwọ̀nba tí ó lò yẹn ló fi taná. Béèyàn bá lówó tẹ́rù, ẹ sọ fún un pé ìwọ̀nba péréte tó fẹ́ lò ní ó fi taná. Oògùn ń bẹ, èèyàn sì wà. Ó nígbà tí èsì nǹkan tí wọ́n fọ̀ jáde fóun lójú ọpọ́n, wọ́n ní wọ́n ń jẹ́ kó yé òun wípé ṣé ẹ rí ọ̀rẹ́ yín tẹ́ ẹ mú wá? Ó ní wọ́n ń bọ̀ òun wí bá wọn. Arákùnrin tí à ń wò yìí, olè ní ó jà tí ó fi jẹ́ èèyàn láyé. Olójú ẹsẹ̀ náà làwọn ọ̀rẹ́ òun ni wọ́n gbà mọ́ bàbá lẹ́nu wípé rárá o, ẹ ní láti tún ifá yín dà. Torí pé ṣé ẹ rí àwọn tẹ̀ ń wò yìí, igi ìwé ló jókòó tì yín yìí. Ìtàwọn mú wá fún ni wípé bó ló ti yóò rìn, àbí só ní nǹkan kan tó ń ṣe tí ò fi tí ì tètè rí iṣẹ́ tọ́nà rẹ̀ ò fi tí ì tètè bọ́ síwájú. Onírú kílẹ̀ wá ń sọ lẹ́nu yìí. Bàbá tuntun dà, ó ní wípé kì í sòní kì í sàná lòun ti mọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀sí ń wò yìí kì í parọ́. Ẹ wò ó, mo kí gbogbo ẹ̀yin babaláwo àbọ̀rú lásàálẹ̀ tòní. Mo kí gbogbo ẹ̀yin ń ṣègùn. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́rìndínlógún káàkiri àgbáńlá ayé. Ó ní ọ̀dà kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan tóun rí lójú ọpọ́n fa arákùnrin yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe irọ́. Ètùtù táwọn ó ṣe fún arákùnrin yìí, ìjọ lè jẹ́ adìẹ, nǹkan táwọn ó fi ṣe ètùtù adìẹ ni, ṣùgbọ́n ìjẹ́ ó lè jẹ́ adìẹ ọ̀hún wá, òun fẹ́ jẹ́ kó jẹ́ adìẹ ọ̀hún wá. Kó jẹ́ adìẹ tí ó fi ṣe ètùtù, òun fẹ́ jẹ́ kó jí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan tóun ń sọ kò sí rọ́ńbẹ̀. Ó láwọn wojú ara wọn, ó dà, wọn àwọn ṣe é, ò ní padà bàdàn lónìí, ọ̀dọ̀ wa ló sùn. So ìyá kan ń sin adìẹ lẹ́yìn ìkùlé ọ̀dọ̀ tiwa níbi tá a gbà. Tó bá ti dòru á lọ rèé, á mú adìẹ wa, bàbá á kàn yín la lọ́la. Ó ní báwọn ti kú òun bẹ́ẹ̀ lọ́jọ́ náà náà. Onígbò dalẹ́ níbi ọwọ́ aago 11 tí 12 lọ rèé lù tí gbogbo àdúgbò ti dá. Táwọn sì rí wípé àwọn adìẹ táwọn fẹ́ mú wọn ti lọ rèé wọ̀sùn. Láwọn ọ̀rẹ́ òun sọ fún òun, ó mọ̀ wípé wọ́n ní wọ́n ní kó jí wá, àní lè tẹ̀lé ọ torí ìwọ ni wọ́n fẹ́ lò fún. So ọ bọ́ síta ní ìsìn, ọ lọ rèé gbé adìẹ òun, ó sì tó bá ti mú ìwọ sáà máa mú bọ́ nù lé. Bílẹ̀ ọ̀la bá ti má, á mú lọ́dọ̀ bàbá. Ẹ wò ó, kí n má fa ọ̀rọ̀ gùn. Ó ní jẹjẹ́ mọ̀ wípé ibi tóun ti ń jí adìẹ yìí, ibi tóun gọ sí, kóun lọ rèé bu adìẹ mọ́ bẹ́ẹ̀. Ariwo olè olè lòun ń gbọ́ táwọn èèyàn ń pariwo bọ̀ nínú àdúgbò.
Olè wọ́n bíi tán bá ń lé olè bọ̀. Ó láwọn olè tí wọ́n ń lé bọ̀, òun ò fojú kàn wọ́n. Ó ní àmọ́ nǹkan tóun rí ni wípé nǹkan táwọn olè ọ̀hún kó dání ni wọ́n ń jù. Ó ní jíjù tí wọ́n ń jù inú ibi tóun gọ sí nínú ilé tóun ti fẹ́ gbé adìẹ, níbi tóun gan gọ sí kóun ó gbé adìẹ. Nítorí àwọn adìẹ ọ̀hún wọ́n ti wọ̀ sùn. Ó níbi àwọn olè ọ̀hún wọ́n ń ju nǹkan ọ̀hún láti rí i pé kí wọ́n lè ráàyè tètè fò torí wọ́n ti ń lé wọn bọ̀. Ó níbi tóun dúró sí, òun ni wọ́n ń ju gbogbo nǹkan ọ̀hún sí. Nǹkan tí ń ṣe òun ọ̀mà. Ó ní bí wọ́n ti wá ń jù lòun náà ń jù síbòmíì. Ó ní bí wọ́n ti ń jù lòun ń jù síbòmíì. Ó ní kí sì fi gbogbo ẹ̀ tán, òun sì tún gbogbo ẹ̀ kó, òun kó lọ rèé, òun kó síbòmíì. Ó ní bí wọ́n ti jù tán, gbogbo èrò ọkàn wọn ní bóyá wọ́n tiẹ̀ fò wọnú ilé ọ̀hún. Ó ní jẹjẹ́ mọ̀ wípé wọn ò fò rárá, bẹ́ẹ̀ ni wọ́n ń sáré lọ fún ẹ̀mí tiwọn. Ó lè rí ẹsẹ̀ náà lòun gbọ́, kì í ṣe pé òun tiẹ̀ fojú rí àwọn olè ọ̀hún, àmọ́ òun gbọ́ àwọn ará àdúgbò tí wọ́n ń pariwo olè olè, ẹ bá wa mú wọn. Òun náà bẹ̀sùgbẹ̀gbà, òun sáré gbé adìẹ tóun fẹ́ gbé, òun yí wọnú ilé. Ó ní kó wọ́n má parọ́ fún yín. Nígbà tí ilẹ̀ ń má bọ̀ níbi aago 5 kọjá, ó lọ kọjá síwájú dáadáa. Ó ní ìwọn àkọ́pè tí wọ́n pè báyìí, ibi nǹkan tóun jù tóun lọ rèé gbé pamọ́, nǹkan tí wọ́n jù lu òun tóun fi ọwọ́ náà tún mú kúrò níbi tí wọ́n jù sí, tóun náà tún lọ rèé fi pamọ́ síbòmíì. Ó níbi kíní ọ̀hún ibẹ̀ lọkùn òun wà. Ó ní eléyìí òun bá mú torchlight kẹ́lẹ́ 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 láti lọ rèé wò ó. Ó ní jẹ́jẹ́ mọ̀ wípé nígbà tóun wọ́n débẹ̀, òbítíbitì owó àtàwọn góòlù oríṣiríṣi òun ni àwọn olè yìí òun ni wọ́n jù. Ó ní kó wọ́n má parọ́ fún yín. Ó ní jẹ́jẹ́ mọ̀ wípé ibẹ̀ lòun gbà padà lọ sí Ìbàdàn. Ó ní tóun kàn òun kàn kọ lẹ́tà lẹ̀ fáwọn ọ̀rí òun wípé ẹ wò ó, òun ti jí lọ sí Ìbàdàn, òun níṣẹ́ kan tóun fẹ́ ṣe ń Ìbàdàn. Ó nígbà tóun dé Ìbàdàn, ó ní ẹ wò ó, kó wọ́n má parọ́ fún yín. Ó lóun ò bẹ̀sùn gbẹ̀gbẹ̀, ojú ẹsẹ̀ làwọn ti ralẹ̀. Ó lóun sí ilé iṣẹ́ tó tó ilé iṣẹ́. Ó ní owó tóun ń sọ lálẹ́ ọjọ́ náà, ó ní òbítíbitì owó ni o. Ó ní òbítíbitì owó gidi. Ó ní kò tí ì mọ́ góòlù. Ó ní kó wọ́n má parọ́ fún yín, láàrin ọ̀sẹ̀ kan gbogbo nǹkan òun sì ti yí sí dáadáa. Ó lẹ́yìn eléyìí òun á pe àwọn ọ̀rí òun kí wọ́n wá kí òun nìbàdàn. Káwọn wá kí ọ nìbàdàn, ìwọ́n tó yẹ pé bó o ti wà, àwọn ń bínú sí ọ gidigidi ni. Adìẹ tó o mú wọnú ilé èyí kó o gbé lọ rèé fún bàbá, o gbé lọ fún bàbá. Àwọn kan jí ní ìdájí làwọn báwèé pélébé tó kọ́lẹ̀ fáwọn. Àní ẹ má bínú, gbogbo bí sùn ṣe pẹ́ tọ́bẹ̀ ti kún ìlọ̀ wọ́n ṣàlàyé fún yín bẹ́ẹ̀ bá dé Ìbàdàn. Nígbà táwọn ọ̀rí òun dé Ìbàdàn, ìrí tí wọ́n rí òun, wọ́n rí i pé nǹkan kan ti yàtọ̀. Ó ní àmọ́ wọn ò ní ìfura. Nígbà tóun sọ fún wọn pé ọkọ̀ tẹ́ ẹ rí níta òun lòun nẹ́. Bó ló ti jẹ́? Ó padà fọ́lé ni. Ó gbébọn ní àbọ̀ jùrí ìmọ̀. Ó ní ẹ̀mọ̀ yìí pé àwọn àtàwọn ọ̀rí òun làwọn jọ lọ. Etí bàbá sì sọ ni wípé bóun ò jalè, òun ò lè dolówó láyé. Ó ní eléyìí ló jẹ́ káwọn ọ̀rí òun máa sọ oríṣiríṣi wípé àà láàrin ọjọ́ wo sọ́jọ́ wo sọ ju ríìmù ni àbọ̀ gbébọn. Ó ní òun wá kó àlàyé palẹ̀ fún àwọn ọ̀rí òun wípé ẹ wò ó, bàbá tẹ ẹ mú òun lọ kò sí rọ́ńbẹ́ o. Etí bàbá ń sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ ti rí. Ó ní ẹ wá wò ó. Ó ní ọ̀pọ̀ ló jẹ́ wípé ọ̀nà tí wọ́n ń tọ̀ ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá ọ̀nà òun gan-an ni.
Ọ̀gbà ló jẹ́ wípé ìrìn àjò ẹ̀dá láyé ìbá dáa kéèyàn ó béèrè lọ́wọ́ orí lọ́pọ̀ ọ̀gbà. A rí wípé ọ̀pọ̀ nǹkan tó wọ́pọ̀ láàrin àwọn ọmọ òde ìsìn ó ní wípé ọ̀rẹ́ mi sọ, èmi náà ó sọ, ọ̀pọ̀ ló ti gbàbẹ̀ yàgbé ara. Bẹ́ẹ̀ ni tábà tí rí tọ̀rẹ́ wọn gbégbá yáwúyáwú táwọn ọmọ máa ń ṣe ní ìsìn. Lágbájá ọ̀wá kémi náà kọ́ fún mi. Ìjọba bẹ̀rẹ̀ rẹ̀, ọjọ́ náà ni àwọn ọlọ́pàá ò gbé, yóò bá kó bàyá àti bàbá, yóò kó wọn sínú ìyọnu. Ẹ wò ó, gbogbo ìrìn àjò ẹ̀dá láyé ìbá dáa ká béèrè lọ́wọ́ orí lọ́pọ̀ ọgbà. Ọlọ́run orí òun ló wá ń sọ fóun wípé nígbà tóun kó gbogbo àlàyé palẹ̀, wọ́n wá ń sọ fóun wípé à ní ọjọ́ nígbà tí ilé ọjọ́ náà mọ́, àwọn ọkùnrin, àwọn èèyàn kan wá sí àdúgbò ní tòótọ́ tí wọ́n ń wò rárá, ibi la sọ sí, ibi la sọ sí, ibi la, àmọ́ wọn ò láǹfààní, kò ẹ̀yìn ò mọ nǹkan tí wọ́n ń wá, wọn ò sì lè wí jáde. Wọ́n láwọn kàn ń wò wọ́n ní pé kí ni, wọ́n láwọn ò tiẹ̀ kọbi ara sí wọn. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ wípé ó ti sọnù nínú ìrìn àjò láyé. Ń gbọ́, ọ̀nà wo gan ni wọ́n gan wá ń tọ̀ lónìí láṣálẹ̀ ti tòní tó jẹ́ wípé orí wípé kò gún régé? Iṣẹ́ wo gan ni wọ́n tiẹ̀ ń ṣe ní pàtó torí wípé ó sì jẹ́ wípé gbogbo ìgbà tó bá ti kówó sórí iṣẹ́ yìí, rírun iná rún? Gbogbo ìrìn àjò ẹ̀dá láyé ìbá dáa kẹjá béèrè lọ́wọ́ orí. Lórí ètò Ayépégbà aláṣálẹ̀ tòní, ẹ mọ̀ pé mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ wípé ọ̀rọ̀ bí àmọ̀ràn kan ni mo fẹ́ mú wá aláṣálẹ̀ ti tòní. Mo fẹ́ jẹ́ ká fi ọ̀rọ̀ arákùnrin yìí ká fi ṣe àríkọ́gbọ́n. Gbogbo bẹ́ẹ̀dá ò bá ti rìn tí ó fi jẹ́ èèyàn láyé, ọwọ́ àtẹ́lẹwọ́ yìí ló wà. Àmọ́ a máa dáa béèyàn bá ní àwọn olùtọ́sọ́nà dáadáa. Kì í sàwọn kì í sọ̀rọ̀ àwọn àáfàá àti wòlíì sájẹ́ o. Ẹ̀hẹ́n, ẹ ti mọ àwọn àáfàá tá à ń sọ. Kì í sàwọn àáfàá wòlíì sájẹ́ tí wọ́n ń bẹ ní, ẹ̀hẹ́n, wọ́n ń bẹ lọ́dọ̀ àwọn ọkọ ìyá wọn. Ẹ wò ó, lálẹ́ tòní lórí ètò tá a pè ní Ayépégbà. Ìní fa ọ̀rọ̀ yìí kù jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ jẹ́ kí a fi eléyìí sí àtẹ́lẹwọ́ wa ká má fi jẹun. Ẹ jẹ́ á dìímú ṣinṣin ṣinṣin. Gbogbo owó ọ̀dọ́ tó wá ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní. Gbogbo ẹ̀yin abiyamọ tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní. Ọ̀rẹ́ rẹ ń tiẹ̀, ìwọ ọ̀rẹ́ rẹ, ìwọ ẹsẹ̀ béèrè pé kí ló ń ṣe, kí làwọn nǹkan tí ń tẹ̀. Bọ́mọ yín bá tẹ̀, ó lè jẹ́ àtẹ̀mọ́, ó lè jẹ́ àtẹ̀pin nínú ayé. Ẹ wò ó, lórí ètò tá a pè ní Ayépégbà láṣálẹ̀ tòní, mo ń lọ láṣálẹ̀ tòní, ń sáyẹ̀nsì fáínálì. Torí wípé SMD ti ń ṣẹ́wọ́ sí mi wípé ọjọ́ ti lọ. Mo nílò pé ń tà àtúnjọ ṣètò yìí láṣálẹ̀ tòní. Mo ní tó fi dùn bẹ́ẹ̀ tí gbogbo kan sí i. SMD olójẹ́ rí mi wò kétékété láṣálẹ̀ tòní. Ṣe rárá ni ará ni tí ọ̀bá ni débẹ̀ láṣálẹ̀ tòní, ẹ fi mi àti ẹ̀ lẹ̀. Ẹ wò ó, mò ń lọ náà, èmi náà ní dé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, bọ́lá wọn bá mi bá fẹ́. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú lóko tèmi jẹ́ àpáàdì tó kọjú sógiri tógiri náà ní í ṣe ó dìgbà.